Ẹ kú dédé àsìkò yìí nílé lóko lódò lẹ́yìn odi. Mo kí gbogbo wa pátápátá, gbogbo ọmọ Odùduwà, gbogbo ọmọ Odù tó dá ìwà, gbogbo àwa ọmọlúàbí káàkiri jákèjádò àgbáńlá ayé. Mo kí wa kú ọdún ní gbogbo ibi tí a ti ń wo ìkànnì Yèyégbàgede Àṣà TV. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa wípé ẹ̀yin èjìká tó gbọ́rùn wa dúró tí ò jẹ́ ká ṣòwò yẹ̀ bọ́ lọ́rùn wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé a kú ọdún. Mo kí yín lẹ́ẹ̀kan sí pé a kú ìyèdún. Ọ̀pọ̀ ọdún la ṣe láyé láàyè lálàáfíà ara lókè èèpẹ̀ lágbára lọ́wọ́ Elédùmarè. Mo fẹ́ mú wa wá sí ìrántí àwọn nǹkan kan tá a ti ṣe ní kankan. Ṣé ẹ mọ̀ pé mo máa ń sọ, mo ti sọ nínú àwọn ètò wa kan pé ìran ọmọlúàbí ni ìran Yorùbá. Kí nìdí tí ìran Yorùbá fi jẹ́ ìran ọmọlúàbí ni pé ìran Yorùbá kì í fẹ́ ba orúkọ ara ẹ̀ tàbí ti mọ̀lẹ́bí ẹ̀ jẹ́. A ò kì í fẹ́ ṣe nǹkan tó jẹ́ pé ó máa jẹ́ nǹkan dójútì tàbí tí yóò bá ní lórúkọ jẹ́. Gbogbo bá ṣe ń ṣe ìjàǹgbara fún orílẹ̀-èdè olómìnira yìí náà ni à ń fi ọpọlọ ṣe. Àwọn tí wọ́n fẹ́ máa fi ṣe jàgídíjàgan làwọn àgbàlagbà Yorùbá ni wọ́n tún ń bá wọn wí, ni wọ́n ń dá wọn padà sí ìpìlẹ̀ ohun tó jẹ́ sàn ohun tí a fi torí ẹ̀ dá ìjàǹgbara yìí sílẹ̀. Nítorí pé Yorùbá Nation ò fẹ́ dá wà, kì í ṣe pé a kàn jáde lásán, bí kò ṣe pé ìrẹ́jẹ àti ìwà kò kàn mí àjẹbánu bámúbámú ni mo yó tí àwọn olóṣèlú wa ń ṣe, tí wọ́n wá ń fi ẹ̀yà kan kẹ́ ìkan. Ní ìdí pàtàkì nìyẹn tí ìran Yorùbá fi dìde wípé a gbọ́dọ̀ jàjàǹgbara yẹn ká ní òmìnira tiwa gangan gan. Ẹ wá rójú ayé bí àwọn kan á máa sọ wípé ìran Yorùbá o, ìran ọ̀lẹ ni wọ́n, pé ọ̀lẹ ni wá, ọ̀lẹ nìran Yorùbá, wọn ò lè jà. Ẹnìkan tiẹ̀ sọ lọ́jọ́ kan pé tí Yorùbá bá sọ pé òun fẹ́ jà, òun á kọ́kọ́ lọ rèé sùn ná. Ẹ bá mi sọ fún pé ó lárùn ọpọlọ. Torí pé tí Yorùbá bá ṣetán àtijà, wọ́n máa ń jà ni. Kí wọ́n lọ béèrè gbogbo àwọn ogun tí Yorùbá ti jà, wọ́n á fẹ̀lẹ̀ jà, wọn ò sì kó ìran Yorùbá lẹ́rú rí. Wọn ò ṣẹ́gun ogun kan ò bá wa lábàádì rí. Ṣé ogun Fúlàní tó wọlé wẹ́rẹ́ kò ṣẹ̀ṣẹ̀ wọlé o? Ẹ lọ béèrè nínú ìtàn ìran Yorùbá, àwọn bàbá wa ti jà lájà ṣẹ́gun. Mo máa ń sọ lọ́pọ̀ ìgbà tí mo bá láǹfààní àti sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Odùduwà, ọmọ Yorùbá, ọmọlúàbí, ọmọ Odù tó dá ìwà wípé ìran Yorùbá jẹ́ ìran tó jẹ́ pé wọ́n ní ọpọlọ. Ọpọlọ wa pé púpọ̀ púpọ̀ jù. A sì máa ń farabalẹ̀ ṣe gbogbo ohun tí a bá fẹ́ ṣe, torí pé a ò kí ń fẹ́ kí wọ́n bá wa nínú nǹkan ìdójútì. A kì í fẹ́ káwọn èèyàn sọ pé, "Àá, ìwọ náà ṣe wá ṣe báun, ìwọ náà ṣe wá ṣe báun." Nǹkan burúkú ni ẹnu àtẹ́ ni nǹkan tí ń dojú tì yàn ni. Àwọn wọ̀nyí tí mo fẹ́ fi fọ́nrán wọn hàn wá yìí, wọ́n ò ja ìjà yìí lọ́nà tó tọ́ mọ́. Wọ́n ti fi ń ṣe nǹkan tí kò da. Wọ́n ti fi ń ṣe nǹkan tó jẹ́ pé àwa ò lérò ẹ̀ ń bí táwa gbé ìjàǹgbara ti orílẹ̀-èdè olómìnira ti Yorùbá Nation gbà kọ́ lélẹ̀. Kí Elédùmarè kó ṣàánú fún gbogbo wa. Tí ẹnìkan bá ń bẹnu àtẹ́ ìwọ ọmọ Yorùbá tó jókòó tí wọ́n sì ń bu ẹnu àtẹ́ lu ìran rẹ tó lanu kalẹ̀ dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ tó ò lè sọ̀rọ̀, ó lárùn ọpọlọ ni. Torí pé ìran Yorùbá kì í ṣe ìran játijàti, kì í ṣe ìran olè, kì í ṣe ìran oníjìbìtì. Àwa máa ń jà fún ẹ̀tọ́ ara wa. Àwa máa ń dìde nígbà tó yẹ ká dìde, a máa ń sọ̀rọ̀ nígbà tó yẹ ká sọ̀rọ̀. Ìran Yorùbá kì í ṣàdédé lanu nǹkan kan tí ẹ̀ máa jábọ́. Ìran Yorùbá sọ̀rọ̀ tó mọ́pọlọ dání, ọlọ́pọlọ pípé ní ìran Yorùbá. Tí wọ́n bá ṣetán láti jà, wọ́n á jà lájàyè. Tí wọ́n ò bá tí ì ṣetán láti jà, wọ́n á sùn fọnfọn. Ìwọ ọlọ́pọlọ dúdú tó ń sọ pé ẹ̀ńjọ́ tí Yorùbá bá sọ pé òun fẹ́ jà, òun ṣetán láti jà tàbí láti ṣe nǹkan kan tàbí láti jagun, ó kọ́kọ́ lọ rèé sùn ná. Oorun ní ń kùn ọ́ o, òkú ìyà. Ó bá farabalẹ̀ wo fọ́nrán yìí dáadáa, wàá mọ ohun tí ìran Yorùbá gbé dání, wàá mọ ohun tá a dúró lé lórí, wàá mọ̀ pé ìran gidi ni ìran Yorùbá, wàá mọ̀ pé ìran Yorùbá ò kẹ̀rẹ̀, nítorí pé àwa ò kì í ṣe ohun tí yóò dojú ti gbogbo mọ̀lẹ́bí àti orílẹ̀-èdè.
He first carried me to the camp. He showed me everywhere. He said that he know my house, that I cannot run away. That number one, if Nigerian army is paying me 300,000, that they will pay me times three of that money. That is what they told us. And if you allow any security agencies to know or to pass information, that they will kill us.
Now, the INEC office that people just attacked, who motivated you among these leaders?
The INEC we attack in Itafuku, where we carry the PVC.
Is from our leaders, DOS, when they announced there is no election. So that is the instruction they give, that anywhere we see anything INEC, we should destroy it.
Please, can you give us full description of this Ihedioha? Who is the Ihedioha? What is his full name and what does he do?
His name is Ihedioha.
Ihedioha who?
He's from Mbaise.
Ihedioha who? What does he do for a living?
No, he's an IPOB
Member.
coordinators. They are the one to coordinate.
Where does he live?
He lives in house.
Where?
Have you met him before?
I see him.
You don't know his other name?
I don't know his other name, but I will.
Which part of Mbaise is he from?
Which part of Mbaise is he from?
Aboh Mbaise.
What part of Aboh Mbaise?
Enyiogugu.
Enyiogugu. Okay.
Okay, how is that your camp located? The camp they took you to, where is the location of the camp?
Our camp is in Obo.
Go away now with that.
We are in Obo.
In I forget the village name.
Okay.
But we have go there.
Okay.
You just mentioned the name of one of the prominent traditional leaders in Imo State as one of your sponsors. Did you have any interface with him in the course of these your activities? Leo Nwokocha. You talked about Leo Nwokocha.
He brought money for us.
And he gave it to you?
He gave to Ebube.
To give
Ihedioha. That is Ihedioha. But I am telling you.
So you did not see him in person?
I have seen Ihedioha.
No, as a Leo Nwokocha.
No, he called him. He's our coordinator, not us. He will call. It's all those coordinators. You know, coordinators.
But you have not had any interface. That you have not had anything.
They are the one. They are the one to go and coordinate the money and brought it.
To you.
Not we will go outside.
Okay.
And the jazz they are using.
Yes, sir.
Forget about jazz now.
Forget jazz now.
Forget jazz now.
Okay, Onyami, I want to ask you, all the things they promised you before you joined this,
Yes.
will you say you have benefited all this?
I never see any benefited. That is why we start scattering, because I come to advise some of my boys that see how we are here like monkey. Some have running away. That's why they declare me wanted. They declare me wanted in DOS. That's why when I see police in my house, I even thank God, say let government hold me.
Okay, I saw DSS uniform, I saw EFCC uniform part of what you, how do you use them?
In our camp. In our camp, when we want to go and arrest, we will wear like a DSS or police, any
suitable
any formation that you want to use, we will use it.
Tell us how you attack the prison headquarters.
Prison headquarters. That time I never do that from army.
Okay, good.
Okay, sorry. You said
Onyami, please. Wait now.
You said you started scattering, eh? Scattering the organization. What? How did you start?
Hey,
I think we've had enough. We have had enough.
Yes.
Please, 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 please. Okay, ask your question.
He has mentioned now. They are repeating questions. People are not
I never keep like myself go. No, we no dey go only we dey play.
Put that mic on.
If we dey go, we dey carry like three Hummer bus, Sienna, and two other cars. We dey go in quantum.
So
Yeah, we dey go in convoys. Yes, sir.
You mentioned the map power.
Which is my powerful?
The more powerful, our spoke sponsor.
Of IPOB.
Yeah.
Chinasa, Where is he now?
Okay.
They are in outside country.